Àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé ilẹ̀ òkèèrè ní ẹ̀tọ́ láti dìbò nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Ọjọ́ 5 oṣù kọkànlá tí ètò ìdìbò sí ipò ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yóò wáyé ti ń súnmọ́ etílé o. Àwọn ìdìbò lórí ayélujára fi ṣàfihàn ìyàtọ̀ díẹ̀ tó wà láàrin Kamala Harris, igbákejì ààrẹ Amẹ́ríkà tó ń díje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Democrat, àti Donald Trump tó ń díje lẹ́gbẹ́ òṣèlú Republican. Àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé ní ilẹ̀ orílẹ̀-èdè mìíràn ni wọ́n ní ẹ̀tọ́ láti dìbò lásìkò tí ètò ìdìbò náà, níwọ̀n gbà tí ọjọ́ orí wọn bá ti kọjá ọmọ ọdún 18. Lára àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbé orílẹ̀-èdè mìíràn ní Katia Benson, tó ní láti ìgbà tí òun ti wà ní ọmọ ọdún 12 ni ó ti ń wù òun láti dìbò. Ó ní ọdún 2016 ni òun àtìyá òun ti rò pé àwọn yóò ní obìnrin àkọ́kọ́ tí yóò jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìgbà tí Hillary Clinton díje du ipò ààrẹ nígbà náà. Katia Benson, tó ń kẹ́kọ̀ọ́ ìmọ̀ geography ní ilé ẹ̀kọ́ gíga Varsity Cambridge, UK, ní ìyàlẹ́nu ló jẹ́ fún òun nígbà tí wọ́n kéde Donald Trump gẹ́gẹ́ bí ààrẹ, tí ètò ìdìbò náà sì jẹ́ ìtanijí fún òun láti túbọ̀ mọ̀ nípa òṣèlú ilẹ̀ Amẹ́ríkà. Orílẹ̀-èdè Britain ni wọ́n bí Benson sí, àmọ́ tó ní ìwé ìgbélùú Amẹ́ríkà lọ́wọ́. Ó ti pé ọmọ 20 ọdún báyìí, tó sì ti dìbò fún ìgbà àkọ́kọ́ nígbà tí ó kópa ní orí ayélujára nínú oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ó ní ó di dandan fún òun láti kópa nínú ètò ìdìbò náà fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Amẹ́ríkà. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.